Mo ní kí n mú ẹyẹ rẹ kúrò nínú igbó ni kó máa bọ̀ nínú lọ́la.
Ẹ dákun ìyá wa.
Jẹ́ sáré yọjú sí ìyá mi. Ta ni wọ́?
Olórí ẹrú ìyá wa Àyọ̀kárè.
Kí wàá lọ wáyà yìí?
Akínwándé.
Ìyá wa.
Kí ni Bọ̀sẹ̀ Ọládìkẹ́ ń ṣe lẹ́sẹ̀ rẹ̀?
Kó lórí bí nìwọ ọmọ ẹ̀.
Ilé tẹsẹ̀ mi bọ̀ bọ̀sẹ̀ tí ń bẹ ńlẹ̀ yìí.
Àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n súnmọ́ pẹ́kípẹ́kí náà, wọn ọ̀rẹ́ rẹ̀ gbà jẹun. Wọ́n ní mo darí ìsàpẹ́lẹ̀ gbà náà kò ní.
Lọ́ọ̀rẹ́ mẹ́ṣin pálágbàlà kó wá fi gbọ́mọ lálọ́lé.
Ìyá wa wọn ò ti sùn.
Sọ́rí rẹ̀ ò burú.
Rárá, kò burú.
Wẹ̀sìn débi bẹ́ẹ̀ sì ò sì wá ọ̀sọ́ra àdẹ́sìn kó wá gbọ́mọ lálọ́.
Ẹ dákun, ń bo lẹ bọ̀rọ̀ bàbá mi dé?
Ìbá tiẹ̀ ti yanjú rírẹ̀ tí ó rẹ ọba ìlú àtọ́ba.
Mo gbẹ́kẹ̀lé yín o bàbá.
Ọgbẹ́kẹ̀lé wa ibẹ̀ ń bàbá rẹ̀ ó jẹrà sí.
Wọ́n kó ló ta sì rí gbogbo àwọn ọ̀dàlẹ̀ tí ń bẹ ń lu wa yìí pátápátá.
Ẹ bá fún mi ní àsìkò péréte díẹ̀, olúwa mi.
Ìyún náà dáa.
Ǹjẹ́ o bá ń gbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ bàbá mi?
Ohun tí mo gbọ́ ni wípé wọ́n ti pa bàbá.